Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwọn mìíràn jẹ́wọ́ pé Ṣàngó lọ́lọ́run wa. Àwọn mìíràn jẹ́wọ́ pé Ọya lọ́lọ́run wa. Àwọn mìíràn jẹ́wọ́ pé Ifá lọ́lọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé
Ìwọ lolúwa.
Ẹ ṣé o.
Àwa
yìn ọ́, Ọlọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa.
Àwọn mìíràn
Jẹ́wọ́ pé Ṣàngó lọ́lọ́run wa. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ọya lọ́lọ́run wa. Àwọn mìíràn jẹ́wọ́ wípé Ifá lọ́lọ́run wa. Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Ẹ ṣé o.
Àwa yìn ọ́, Ọlọ́run wa.
Àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Ó ṣé o Jésù.
A ó máa yìn ọ́.
Ó ṣé o Jésù.
Ọlọ́run ayọ̀ wa.
Ó ṣé o Jésù.
A ó máa yìn ọ́.
Bàbá gbọpẹ́
Tá mú wa fún ọ.
Ó ṣeun, ó ṣeun, èmi bá lẹ́gbẹ̀rún wa.
Ó ṣé Jésù,
Ó ṣeun Olùgbàlà. Ẹ ṣeun, ẹ ṣeun, ògo Ọlọ́run ọba wa.
Ẹ ṣé Jésù, ẹ ṣé.
Ìṣẹ́gun
Oore rẹ̀ a ó ṣeun o.
Ó ṣé o Jésù.
A ó máa yìn ọ́.
Ó ṣé o Jésù.
Ọlọ́run ayọ̀ wa.
Ó ṣé o Jésù.
A ó máa yìn ọ́.
Bàbá
Gbọpẹ́ tá mú wá fún ọ.
Ó ṣé, ó ṣé.
Ṣeun.
Praise God. Mo kí ọba ọ̀run ní ọ̀sán yìí tàbí ní àkókò yìí níbikíbi tó lè wù kí ó wà. Ẹ pé bàbá aṣọ ní bàbá wọn. Lórúkọ Jésù Olúwa, ó máa dára fún yín. Ọwọ́ àánú Olúwa ó dẹ̀ máa kàn ayé ẹ sórí gbogbo ibikíbi tó ti lóore ọ̀fẹ́ láti máa wò wá ní wákàtí yìí. Gbogbo ibikíbi tó ti lóore ọ̀fẹ́ láti máa wò wá
Wherever you have the privilege to be watching us at this particular minute,
ní wákàtí yìí. Gẹ́gẹ́ bí o ti mọ orúkọ mi tàbí kó má mọ̀ mí tẹ́lẹ̀.
As you have known my name or you are hearing me for the first time, Let me start from this side.
Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ láti bí. Bí bàbá mi tán jókòó síbí.
For my father that's sitting by my side, he will mention his name and mention where he came from and where he is right now and what is happening and what is going to happen again.
Kí wọ́n dárúkọ wọn. Kí wọ́n sọ ibi tí wọ́n ti wá àti ibi tán wà lọ́wọ́lọ́wọ́ àti ohun tó ń ṣẹlẹ̀ àti ohun tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti bí.
Let's
Orúkọ mi ní wòlíì àti ajíhìnrere Jeremiah Olùtọ́pẹ́ Adéyẹmọ. Láti orí òkè Ìkòyí ni mo ti wá. Mo wà ní ìlú Ọ̀gọ̀ǹbọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Àjà tí a ó gba ibi ẹ̀gbẹ́ Abraham Adésànyà wọlé. Ibẹ̀ ni mo wà lọ́wọ́ lọ́wọ́ fún ìsọjí alágbára ńlá kan lẹ́yìn tó ti rẹ̀ láti ọjọ́ Wednesday tó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí ní GMPM branch tó wà ní Ọ̀gọ̀ǹbọ̀, tí ìṣọ́òru ẹ̀ dẹ̀ máa wáyé lónìí tó máa ní agbára gan. Ibẹ̀ ni a wà tí a kóra jọ pọ̀ sí báyìí. Yóò sì dára fún wa lórúkọ Jésù.
Amen.
Ẹ ṣe ní ọwọ́ ọ̀tún mi níbí bákan náà.
On my right hand side,
Ìránṣẹ́ Ọlọ́run, ẹni ìpè Ọlọ́run kan wà.
the servant of God is here.
So mo gbọ́dọ̀ introduce wọn fún yín.
I have to introduce them to you because we'll be praying for you.
Torí pé a máa máa gba àwọn àdúrà kan fún yín. Bọ̀ bó o ṣe ń darapọ̀ yẹn, o ò rí èèyàn kankan rárá rárá.
As you are joining us, for you not to see anyone at all, share with
Share message yìí pẹ̀lú. Rí i pé o share ní 20 times.
At least share 20 people.
Share 20 times.
20 times.
O dẹ̀ invite 20 people.
And invite 20 people.
Share 20 times.
You share it 20 times.
Invite 20 times.
I invite 20 times.
20 people.
20 people.
So bó ṣe ń ṣe bẹ́ẹ̀, ìpè yìí máa la ọ̀nà fún ẹ.
And as you are doing that, this calling will make a way for you.
Ọwọ́ àánú máa wáyé ẹ rí.
And the hands of mercy will search you out.
So má ṣe aláìṣe message yìí.
Make sure you do that and share it.
Ẹ jẹ́ ń lọ sí ẹ̀gbẹ́ mi níbí.
Let me come to my right hand side, left hand side.
Kí wọ́n dá orúkọ wọn.
Let it mention his name and the place he came from.
Kí wọ́n sọ ìlú ibi tán ti wá.
Orúkọ mi ni Wòlíì King David Babayọmí láti CAC Aláyọ̀ nílùú Ìbàdàn.
Ẹ ṣe.
Thank you.
Mo kí ọba ọ̀run lẹ́ẹ̀kan sí.
I greet the Heavenly King one more time.
Èmi kékeré tẹ́ ń wò láàrin wọn yìí náà.
My little one they're looking at.
Èmi náà ń pè ní Olúalọ́ láti orí òkè àánú èrò.
I'm called Olualo from Mountain of Mercy at Rio.
Tí mo ní oore ọ̀fẹ́ láti jẹ́ bàbá orí òkè àánú.
That I have the privilege to be one of the prophet, the father on the mountain,
So láti ìlú Èrìò.
right from Rio.
Mo sì wà ní Àjà Ọ̀gọ̀ǹbọ̀ ní ìlú Èkó níbí.
And I'm at Ajah at Ogombo and Lagos here.
A ti bẹ̀rẹ̀ ìpàdé àdúrà kan
We have started a program
láti bí ọjọ́ 3 tí ó dẹ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí.
for like 3 days ago, and it's progressing.
Tí ẹ bá wo inú bí báyìí, ẹ rí i pé àwọn èèyàn ti wà nínú bí.
If you observe this inner place, you see that people have been coming in, people have been setting in, and they have been preparing for the vigil.
Wọ́n ti wà ń bí báyìí. Wọ́n ti ń múra sílẹ̀ fún ìṣọ́ òru. So ó túmọ̀ sí wípé nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
It shows that something is happening right now.
So níbikíbi tó wà,
And wherever you might be,
a máa gbàdúrà fún ẹ.
we are going to pray for you.
Nínú àdúrà yẹn, a ó sọ ọ̀rọ̀ àánú sínú ayé ẹ.
And in that prayer, we will declare the word of mercy to your life.
A ó gbàdúrà ojú rere fún ẹ.
And we are going to pray for favor for you.
A ó gbàdúrà ìrànlọ́wọ́ fún ẹ.
We're going to pray for help for you.
A ó gbàdúrà àánú fún ọ.
And we're going to pray for mercy for you.
Ṣùgbọ́n màá ní kí bàbá Adéyẹmọ
But I will say the Father Ademo,
kí wọ́n kọ́kọ́ wàásù ìṣẹ́jú 5.
to preach for like 5 minutes
Ká sọ̀rọ̀ lórí ohun tá à ń pè ní àánú.
and declare or tell us what we call mercy.
Bọ̀bọ́ bá ṣe ń sọ̀rọ̀ àánú yẹn lọ, a máa jagbà lẹ́nu ara.
And as we be saying that, we are going to be doing it together.
A máa kún.
And we're going to be adding to it.
Ìwọ náà lè mọrú nǹkan tá à ń ṣe.
And you yourself, you know what the kind of thing we are doing.
Ohun tá à ń ṣe yẹn á lè yé wọ náà.
And what we are doing, you'll be able to have an understanding.
Wàá lè tètè mọ̀ bó o ṣe invite
And you'll be able to know how to invite your friends and your younger ones, especially from Ikorodu, at Shagam, and from Epe,
àwọn ọ̀rẹ́ ẹ, àwọn àbúrò ẹ, pàtàkì jùlọ láti Kòròdú, láti Ṣàgámù, láti Ẹ̀pẹ́, láti ìlú Èkó lápapọ̀ tí mò ń retí gbogbo yín bẹ̀.
and from Lagos. Now I'm expecting you.
So ẹ jẹ́ kí bàbá Olútọ́pẹ́ Adéyẹmọ kí wọ́n bá wa máa sọ̀rọ̀ lórí ohun tá à ń pè láàánú náà lẹ́ẹ̀kan sí i.
Let our Father Tope Adeyemo speak to us on mercy one more time.
Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà nílé.
Once again, I greet everyone at home.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ sì wà, ọwọ́ àánú Ọlọ́run yóò kàn yín níbi tí ẹ wà yẹn.
As the Lord liveth and His Spirit lives, the hands of mercy of God will touch you wherever you be, and you will receive mercy.
Ẹ ó dẹ̀ rí àánú gbà, ẹ ó rí ògo Ọlọ́run.
You will see the glory of God.
Tí a bá ń sọ̀rọ̀ nípa àánú, ó jẹ́ ohun tí ó lágbára gan.
If you are talking about mercy, it's a powerful thing.
Gẹ́gẹ́ bí ohun tí mo sọ nínú pápá ìsọjí lánàá,
Like what I said on the crusade ground yesterday, mercy
àánú ó jẹ́ ohun tí ó jẹ́ ìwà
is a nature, and a nature of God or of man, and it turned to an angel that can be sent to you, that we can actually say, or it can be used for someone, that one can use to receive that more than his request, that one can be actually do good than the expectation of man.
ìṣe Ọlọ́run tàbí ènìyàn tó wá dàbí áńgẹ́lì tí a lè rán sí ènìyàn tàbí ohun tí a lè ronú kàn, tí a lè lò fún ènìyàn, tí ènìyàn fi lè rí gbà ju ohun tó béèrè lọ, tí ènìyàn fi lè ṣe rere ju bí ayé ti rò lọ. Ohun tí a ń pè ní àánú ó kọjá ọgbọ́n ìmọ̀ àti òye ènìyàn.
What we call mercy is beyond human reasoning.
Bí àánú bá dé, àwọn ọ̀tá máa padà di ọ̀rẹ́ èèyàn, wọn a máa padà di ìránṣẹ́ fún ènìyàn.
If mercy sets in, enemy will turn to your friend. They will turn to your servants.
Bí àánú bá dé, ohun tí ayé ti sọ pé kò ṣeé ṣe,
If mercy set in, what the world says there is not possible
ó máa ń ṣeé ṣe kíákíá.
Tó o bá débẹ̀ yẹn.
will turn to possible.
Bí àánú bá dé, ohun tí ènìyàn bá lérò,
If mercy comes, what actually man have in mind will come early.
ó máa ń bọ́ sí kíákíá ni. Bí àánú bá dé,
When mercy set in,
ìdájọ́ á máa yí padà.
our judgment will change, protocols will change.
Bẹ́ẹ̀ ni, bí àánú bá dé, àwọn ìlànà àtẹ̀lé á máa yí padà.
When mercy comes, protocols will do change, because mercy actually glory on judgment.
Nítorí wípé àánú ó máa ń ṣògo lórí ìdájọ́. Ẹni tó bá rí àánú gbà, ẹni tó bá rí àánú gbà, àdúrà irú ẹni bẹ́ẹ̀ máa ń tètè gbà.
Anyone that receives mercy, he that receives mercy, such a prayer will quickly be answered, because mercy works more than human reasoning.
Nítorí wípé àánú a máa ṣiṣẹ́ kọjá òye mi. Mo gbàdúrà fún ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi lọ́wọ́ lé, àánú tó ju ọjọ́ orí rẹ lọ, lórúkọ Olúwa yóò wọnú ayé rẹ wá lónìí.
I pray for you that you're looking at me, mercy that is more than your age, in the name of Jesus Christ, shall step into your life.
Àánú a máa kúrò lọ́dọ̀ ọmọ ọba
Mercy will step away from the prince and we give the kingdom to the slaves,
tí ó lọ gbé ìjọba fún ẹrú, tí ẹrú yóò wá padà di ọba.
and the slave will become a king.
Àánú a máa sọ ẹni tó wà lẹ́yìn,
Mercy will make someone that is backward, will make it a first person.
a máa sọ di ẹni iwájú. Ibi tí àánú bá ti wà, agbára Ọlọ́run máa ń ṣiṣẹ́ mẹ́.
Wherever mercy is, the power of God was there, because the mercy and compassion normally works together.
Nítorí wípé ìyọ́nú àtàánú wọ́n máa ń tẹ̀léra wọn ni. Tí àánú bá dẹ̀ ti dé, ẹ̀ṣẹ̀ yóò parẹ́.
When mercy sets in, sin will be taken away, because
Nítorí wípé ọ̀pá tí ẹ̀ṣẹ̀ ní, oró tí ẹ̀ṣẹ̀ ní, ó ní ìdájọ́ rẹ̀.
the staff of sin, the pen of sin is its judgments.
Ìdájọ́ ẹ̀ṣẹ̀ ó ní agbára ẹ̀ṣẹ̀.
The condemnation of sin is the power of it.
Ṣùgbọ́n àánú a máa ṣògo
But mercy actually wrought glory on judgment.
lórí ìdájọ́. Mo tún gbàdúrà fún wọn tó ń gbọ́ mi.
I pray for you as you look hearing me.
Màbí àsàtàdà yá kàrúàbà.
Live equal for our living.
Bí Olúwa ti bẹ tí ẹ̀mí ẹ̀sìn wà.
As the Lord liveth, mercy that will cancel the general curse will step into your life, and you shall receive mercy.
Àánú tí ó pa ègún ìran rẹ, ó máa wọnú ayé rẹ wá lónìí. Ó dẹ̀ rí àánú gbà. Bí àánú bá dé, ọ̀rọ̀ òkùnkùn á máa yí padà.
If mercy set in, the world of darkness will change.
Bí àánú bá dé, ẹ̀sùn tí ayé fi ń kan ènìyàn á máa yí padà.
When mercy comes, as the condemnation of the world will change.
Bí àánú bá dé, ohun tí ayé rò pé kò lè ṣeé ṣe, èèyàn á dẹ̀ ṣe wẹ́rẹ́ nítorí wípé àánú ni.
When mercy set in, what the people thought is not possible, you will just do it easier because it's mercy.
Ó fọ̀ nínú ayé àwọn kan, ayé wọn dẹ̀ yí padà.
It speaks in the life of some people and their life changed.
Ó fọ̀ nínú ìrìn àjò àwọn kan, ìrìn àjò ayé wọn yá kankan.
It speaks in the journey of some people and their journey was speed up.
Listen to me.
Gbọ́.
Kò sí tí ènìyàn ní téèyàn fi wọ́ọ̀tì nǹkan ire kan tàbí ipò ńlá kan.
There's nothing one earth that you can make you to work what you are looking for, the goodness or the greatness.
Ohun tó béèrè lọ́wọ́ Ọlọ́run, àánú nìkan ló lè yọ̀ǹda ẹ̀.
What you are asking from God is only mercy that can give it to you.
Nítorí wípé Bíbélì wípé gbogbo ènìyàn ló sáà ti ṣẹ̀,
Because the Bible says, every man has sinned and have come short of the glory of God.
wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Àwọn tó ti kùnà ògo Ọlọ́run, báwo ni wọ́n ṣe fẹ́ rí ire Ọlọ́run?
Those that have come short of the glory of God, how will they be able to receive the goodness of God?
Àánú Ọlọ́run nìkan ni
It's only by God's mercy that can bring to them the goodness of God.
òun ló lè mú ire Ọlọ́run wá fún wọn. So ohun tí a béèrè nígbà míì, bí àánú ò bá ti dàpọ̀ mọ́ ìbéèrè wa, kò sí nǹkan kan tá a lè rí gbà lọ́dọ̀ Ọlọ́run.
What we are asking at times, if mercy is not mingled with it, there is nothing we can receive from God.
Àgbogbo àwa tá a wà ń bí, àwa gan béèrè fún àánú Ọlọ́run nítorí pé àìtí ìdébi tá a lọ.
Every one of us here, even ourselves, we are asking for mercy because we are yet to step into the place we're going to.
Wòlíì Olúwa ló wà ń bí, ẹni tí Ọlọ́run sì ń gbà fún lọ́wọ́lọ́wọ́.
Prophet Olalo is here. The Lord, the one that God is answering.
Síbẹ̀síbẹ̀ ó ń fojoojúmọ́ béèrè fún àánú Ọlọ́run.
Despite the fact that every day is asking for mercy.
Sórí ní ìwọ̀nba ọ̀rọ̀ sókè àtàdúrà tá a jọ gbà papọ̀,
Just for this little word and prayer, I don't want you to play with yourself.
mi ò fẹ́ kó fi ara rẹ ṣeré rárá. Mo fẹ́ kí o béèrè fún àánú kí ọ̀rọ̀ tiẹ̀ náà lè níyanjú.
I want you to ask for mercy so that you have solution for your word.
Àánú a máa ṣẹ́ ogun ọjọ́ pípẹ́.
By mercy, a yesteryear's problem will be taken away.
Àánú a máa yí ègún ọjọ́ pípẹ́ dànù.
Mercy rolls away curse of many years.
Gbọ́, àánú a máa mú kí ènìyàn ó gbàgbé ẹ̀gàn.
Mercy will make one to forget his reproach.
Àánú a máa mú kí ènìyàn ó gbàgbé àbùkù.
Our mercy will make one to forget his reproach.
Ohun tí àánú ń ṣe ni mo sọ fún yín, àti onírúurú nǹkan jù bẹ́ẹ̀ lọ.
That is what mercy is doing. And many more.
Àánú kúrò lọ́dọ̀ ọmọ Sólómọ́nì,
And mercy stepped away from the son of Solomon and he came to the slave.
ó bọ́ sí ọ̀dọ̀ ẹrú. Tẹ́ ẹ bá wo ìran ọmọ Dáfídì, ìran ọmọ Jésè tí Dáfídì wà mẹ́,
If you observe the history of the generation of the sons of Jesse, that David happened to be one of them,
ẹ rí wípé nígbà tí Sámúẹ́lì lọ, ìyẹn nínú ìwé Sámúẹ́lì kìíní orí 16, chapter 16 láti ẹsẹ̀ ìkíní, Olúwa ló rán Sámúẹ́lì lọ fi òróró yan ọba nílé Jésè.
you see that when Samuel came, and the book of 1 Samuel, chapter 16, from verse 1, God said Samuel, go and anoint someone as a king in the house of Jesse.
Wọ́n bẹ̀rẹ̀ látòrí àkọ́bí, látòrí àkọ́bí, àkọ́bí ló kọ́ jáde.
It starts from the elderly one, from the firstborn. The firstborn stepped out.
Àánú ò sọ̀rọ̀ fún eléyìí tó bí tẹ̀lé jáde.
Mercy did not speak for him. The second one stepped in.
Ọmọkùnrin méje ni Jésè bí,
Jesse had seven sons.
ọmọkùnrin méje gbàgbọ́gbà.
Seven sons.
Ṣùgbọ́n àwọn mẹ́fẹ̀ẹ̀fà àkọ́kọ́, ìkan tí ẹ wà nínú wọn, bóyá Nádàbù àbí Sámà lórúkọ ẹ̀, ó sì jáde wá.
But the first six of them, there's one out of them, the name being mentioned, he came out.
Sámúẹ́lì fúnra rẹ̀ ó wò wípé ọba ní bọ̀ yìí, ọba rẹ̀ o.
Even Samuel himself, he observed him, say, oh, this is king coming. Oh, this is king.
Sámúẹ́lì gbé òróró sókè pé bí mo ti wo eléyìí, ìṣígbọ́lẹ̀ rẹ̀, ojú rẹ̀, ẹwà rẹ̀, akin rẹ̀, ó ní àmúyẹ ọba,
And Samuel lifted up the horns of oil that has accepted him, even his status and his looking, even the beauty, the handsomeness and the strength. He has the tendency of becoming king.
ṣùgbọ́n àánú ọba ò sí lára ẹ̀.
But the mercy of kingship is not in him.
Ó ní àmúyẹ tí ń jọba, ṣùgbọ́n àánú tí ń fi ní sórí oyè kò sí lára ẹ̀.
He has the qualities. But the mercy of kingship, let church me, you might be knowledgeable, you might be knowledgeable, educated.
Listen to me. Ó lè kàwé, ó lè kàwé o, kò sí tó burú nínú kẹ́yìn ó kàwé.
It's not, there's nothing bad in you going to school.
Ó lè gba oríṣiríṣiríṣi páálí.
You might have a lot of certificates.
Bí ò bá ti sí àánú níbẹ̀, ilẹ̀ ni wọ́n fi máa kọ́.
If mercy is not there, they will just be using it to tie the waste.
Ẹ yóò di kíní tí wọ́n fi kólẹ̀kólẹ̀ yẹn.
It will turn to a waste basket.
Àìmọye Àìmọye certificate ló wà nulẹ̀ tí ò wúlò.
There are a lot of certificates at home that is not useful.
Kí nìdí ẹ̀?
Why?
Àánú ò sí mbẹ̀.
Mercy is not on it.
Àwọn tí ò ní certificate,
Even those that doesn't have certificates,
wọ́n wà ní ipò àwọn tó yẹ kó ní certificate wà.
they are in the position where the certificates owner is supposed to be occupying.
Àní ò ń gbọ́ mi lónìí sẹ́.
You are listening to me today.
Àánú yóò sọ̀rọ̀ fún ayé rẹ.
Mercy will speak for your life.
Àánú yóò sọ̀rọ̀ fún ayé rẹ.
Mercy will speak for your life.
Kí n tó parí, bàbá ìjọba bínú.
Before I round up further, please don't be annoying.
Mo ń minister lórí òkè Èkó lọ́jọ́ kan.
I was ministering on the mountain of Ikoyi one day, and the administration was so powerful.
Iṣẹ́ ìránṣẹ́ yẹn ń le. Ṣùgbọ́n nítorí àkókò mi lọ́jọ́ yẹn, Olúwa wá sọ pé kí n gbàdúrà fẹ́ni.
But because of my time that day, the Lord told me to pray for someone.
Olúwa sọ wípé ẹni yẹn wà bí láti 2006 ló ti di chartered accountant.
The Lord says that person is there. Right from 2006, he has become chartered accountant.
Ṣùgbọ́n wọ́n jókòó lẹ́gbẹ̀ẹ́ ẹ̀rí ẹ̀,
But his certificate was sat upon.
kò rí iṣẹ́.
He doesn't secure a job.
Ìgbà yẹn mò ń sọ̀rọ̀ bí around 2010, 2011.
I'm talking about 2010, 2011, precisely.
Mo ní kẹ́ni yẹn ó rí mi tí má ti parí.
I said that person should see me after the program.
Nígbà tá a dẹ̀ parí, lẹ́ni yẹn bá wá bá mi.
And after the program, he came to me.
Ó ní lóòótọ́ ni òun ti di chartered accountant láti 2006.
He said it's true. He has been chartered right from 2006.
Ṣùgbọ́n kò níṣẹ́.
But there's no job.
Mo ní kí ni wọ́n ṣe?
I said, what have you been doing?
Ó ní nursery and primary school kan ní Kétu.
He said in one nursery primary school at Ketu, that that's the place he's managing as a teacher.
Ó níbẹ̀ ló ti ń ṣiṣẹ́ tíṣà. Mo ní kí ni níta ń ṣe níbẹ̀?
I said, what is that that you are doing?
Ó ní òun ló ń ṣe physical and health education fún àwọn ọmọ.
He said he's doing physical and health education for them.
Ẹ ti mọ ìtumọ̀ ẹ̀bẹ̀ yẹn.
You know the meaning.
So what are you doing?
Kí ló ń ṣe?
I am jumping.
Èmi ń fò
Don't plug it.
What are you doing?
sókè. Kí ló ń ṣe?
I am jumping.
Mò ń fò sókè.
Ohun tó ń kọ́ wọn níbẹ̀ nìyẹn.
That is what he's teaching them.
Ẹ chartered accountant.
Chartered accountant.
Nítorí pé àánú sọnù.
Because mercy is found wanting.
Orí ọba dorí ẹrú.
And the king become a slave.
A mo sọ tẹ́lẹ̀.
I prophesy the mercy that you have gotten missing in your father's house.
Àánú tó sọnù nílé bàbá rẹ. Nítorí pé òun gbọ́ ọ̀rọ̀ yìí lónìí.
Because you listen to this one today, and you are sharing it right now, and as you are sharing it, mercy that is missing will come back to you.
Tó o dẹ̀ ń ṣíà ẹ̀, tó ń ṣíà ẹ̀. Bó o ti ń ṣíà rẹ̀ yẹn. Àánú tó sọnù ní ìran rẹ. Àánú yẹn máa padà sórí ẹ̀ lónìí. Àánú yẹn máa padà sórí ẹ̀ lónìí.
That mercy will come back to you.
Kí n má fa ọ̀rọ̀ yẹn gùn.
So that I will not take our time.
Níbi tí mo tún wá máa gbàdúrà fọkùnrin yẹn.
As I want to pray for him, and as I counsel him as the Spirit leads me, a man ran in and he led him.
Kí n dẹ̀ kásẹ̀ ní ẹ̀bẹ̀ mi Olúwa ti lé mi. Ọkùnrin kan sáré wọlé. Ó bá kúnlẹ̀. Ó ní bàbá, ẹ jọ̀ọ́ mo ń lọ báyìí.
Say, Father, please, I'm going right now.
Bí mo ti ń lọ yìí, mo ń lọ sí ibi iṣẹ́ kan lọ́la.
As I'm going, I'm going to a particular work tomorrow.
Báǹkì kan ṣẹ̀ṣẹ̀ gbà mí síṣẹ́.
And the bank actually employ me.
Ìgbà yẹn ni wọ́n ṣe àwọn bank PHB, Stone Bank, gbogbo wọn, Keystone Bank.
They are actually employ PHB, Stone Bank and the others. They
So lọ́ba ó ní báǹkì kan ṣẹ̀ṣẹ̀ gbà mí síṣẹ́.
say a bank actually employing.
Ẹ jọ̀ọ́ ẹ gbàdúrà fún mi bàbá.
Say, please pray for me.
Ọ̀la ni wọ́n ní kí wọ́n á rí sùn.
They say I should resume tomorrow morning.
Tí n bá ti débẹ̀ kí n rójú rere àtànú o.
When I get there, let me receive favor and mercy.
Ó sì mú ọrẹ Olúwa ṣàgbára dọ̀tún wòlíì wá.
And he brought an envelope offering.
Envelope yẹn mo kọ́kọ́ jù lẹ́ sápò.
I kept that envelope so that it will not be like this is.
Kọ́mọ torí kọ́mọ lọ jáyé ṣe. Àmọ́rú tó lè gbó náà lọ.
We don't know what can take it away.
Àwa lọ jẹ́ pé bóyá bí eku ní ògbé lọ.
Maybe a rat will take it away.
Mo fi sápò.
I kept it in my pocket.
So mo wá gbàdúrà fún ọmọ rẹ lọ bẹ̀rẹ̀ ṣẹ́ lọ́la Olúwa.
And I pray for him. I said, your son want to start work tomorrow.
Olúwa gbàdúrà fún.
Lord, pray for him.
Olúwa gbàdúrà fún.
Lord, pray for him.
Kí ó rà àánú gbà.
Let him receive mercy.
Mo wá sí ìwé ẹ̀rí ẹ̀ tó kọ́ sí mi lọ́wọ́, CV ẹ̀.
And I'm going through the CV that is in my hands, and I'm observing it.
Mo wá yẹ̀ wò. Mo wá rí pé yunifásitì kan ní Ògùn State ló ti jáde.
And I noticed that it actually came out from one of the universities in the state.
Ohun tó sì kọ́ wọn níbẹ̀,
And what they taught them there, he read education, physical and health education.
education lórí ìdí, physical and health education. Ó lò ń rí ìdí.
That was he read.
Bank PHB sì gbà síṣẹ́.
And Bank PhD actually employed.
Ẹni tó rí ìdí chartered tó jẹ́ chartered accountant, ìyẹn lọ kọ́ ọmọ
He that read chartered accountant, he actually went to be teaching a pulpit in nursery primary school.
ní nursery and primary school. Ó ń kọ́ wọn ní physical and health education.
He's teaching them physical and health education.
Mo fẹ́ kẹ́ ẹ wá irony of life.
Then you can see the irony of life.
Àánú wà níbì kan, àánú ò sí níbì kan.
Mercy sits in a place. Mercy is missing a place.
Lọkùnrin ọkùnrin chartered accountant yẹn bá bẹ̀rẹ̀ ẹkún.
And the man of chartered accountant burst tears.
Ọkùnrin ti bí sá lọ.
And then the other man left.
Àwọn ìkílẹ̀ sunkún sí.
And oh, you crying?
Ó ní ipò tó yẹ kó ń wà.
He said the position I ought to be occupying is this man occupying?
Ó lọkùnrin yìí ń lọ yìí. Mo ní kì í ṣẹ̀bi rẹ̀.
I say it's not your fault.
Bórí ti tó nìyẹn.
I say that's the way that I prophesy.
Mo sọ tẹ́lẹ̀, àánú tó sọnù tó fi ń gbé ayé bí ẹrú.
The mercy that is missing, that is making you to live your life like a slave.
Àánú tó sọnù tí ipò rẹ fi ṣòfò.
The mercy that is missing, that your position is empty.
Àánú tó sọnù tí àyè tó yẹ kó wá fi ṣòfò.
The mercy that is missing, that the position you ought to occupy is empty.
Níbikíbi tó wà tí comment àmì ẹ̀ bá ti wọrí net yẹn, àánú yẹn kó padà wá sára ẹ lónìí.
Wherever you are, if your comment of amen is coming to the net, that mercy will come back to you.
Àánú yẹn kó padà wá sára ẹ lónìí.
That mercy is coming back to you.
Ohun tó rọ̀ mọ́ àánú pọ̀.
What actually follow or move with mercy is money.
Níbi tá àánú bá wà, ọ̀nà kì í dín bẹ̀.
Wherever mercy is, The place will not have a short of doors.
Torí pé àánú a máa lànà.
Because mercy makes the way.
Ẹni tó bá rà àánú gbà láyé ń sìn.
Anyone that receives mercy, people will serve.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn olóṣèlú tá a ní lónìí.
A lot of the politicians we have today,
Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, ẹ ní ìwé ẹ̀rí jù wọ́n lọ.
you that you are housing me, you have a good certificate than them.
Ẹ ní ọpọlọ ju ọ̀pọ̀lọpọ̀ wọn lọ.
You are more knowledgeable than them.
Ẹlòmíì torí pé ó fẹ́ contest sí chairman local government, ẹ ó fẹ́ di senator, fẹ́ di kíní kan, ló lọ́sẹ̀ lọ gbàgbé ẹ̀rí arúmọjẹ.
Some because they want to contest for chairman or they want to come to senator. That's when he went to actually go for a certificate that I not to do because the door of mercy is open.
Ṣùgbọ́n kò ní nǹkan kan ṣe torí pé ilẹ̀kùn àánú ṣí fún wọn. Ẹ̀yin kan tẹ́ ẹ lọ jìyà ní yunifásitì, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀rí di political science.
And you that is over universities, many of you, you read political science.
Political science tí ò lè di kánsílọ̀ ládùúgbò rẹ̀.
Political science that cannot go for counselor in his vicinity.
Àánú ti bọ́ sọnù ni.
Mercy is missing.
Ọjọ́ wọ àánú rí lónìí.
You better secure mercy today.
Ìdí nìyẹn tó fi yẹ kó wà ní program yìí lálẹ́ yìí.
That's why you must be in this program tonight.
Èmi ò mọ bí tó ti lè máa gbọ́ mi o.
I don't know where you might be listening to me.
Tó o bá gbéra tó o dé Àjà, ìwọ dé Abraham Adesanya Junction, níbi tí ó gbé ẹja láhẹ̀rẹ̀ sí báyìí.
If you start to come to Ajah, come to Abraham Adesanya Junction, where that big status of fish is being situated, where that fish points to, the place it pointed to, just face it and come.
Sọ níbi tí ẹja yẹn dojúkọ gan-an, tó dojúkọ, ìwọ fèsì ẹ̀ máa tọ́ ọ̀nà yẹn bọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ò gbé mọ́tò, tó bá ti débi Abraham Adesanya Junction, ìwọ kan sọ wọn pé Ọ̀gọ̀ǹbọ̀ ló ń lọ.
And if you are coming with your car, or you are not, when you get to that particular junction, just say you are going to Ogombo.
Márúwá ni ó gbé ọ débẹ̀.
And the Marwa will pick you there.
Ọ̀gọ̀ǹbọ̀.
Ogombo.
Tó bá sì ti débẹ̀, sọ pé ó lọ sí Báòkú Estate, tàbí kó o béèrè pé bí tó ti ń ṣe program, tó ti ń ṣèsọjí.
And when you get there, just say you are going to Baokun Estate. Or you ask for the place, the venue of the program.
Kì í ṣèsọjí wẹ́rẹ́wẹ́rẹ́, torí pé àánú lẹ́ẹ̀kan sí ni.
It's not just a little program, because it's mercy once again.
Máa gbọ́, ẹ̀yin tí sọjí wà fún rẹ o. Number one, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rà àánú gbà rí,
Number one, those of you that have not received mercy before,
ṣùgbọ́n tẹ́ ẹ ti ń gbúròó pé àánú ń dìde fáwọn kan rí,
and you have been hearing that mercy have worked for some people, mercy wants to work for you too.
àánú fẹ́ dìde fẹ́yìn náà lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tó jẹ́ pé ẹ ti rà àánú gbà rí, àánú ti gbé yín dé ipò kan rí, àánú ti ràn yín lọ́wọ́ rí, ṣùgbọ́n báyìí àgbẹ̀níyàn sílẹ̀ ń jẹ lọ́bẹ̀,
You that you have received mercy before, mercy by mercy you are going to a particular position, mercy have helped you before, but right now, you are just dwelling on past testimony.
ìtàn ló kù, kò sọ́gun mọ́.
You are just say story and there's no testimony.
Olúwa ní kí n sọ fún ọ pé àánú fẹ́ dìde lẹ́ẹ̀kan sí fún ọ.
The Lord asked me to tell you, mercy wants to rise again for you.
Ẹ̀yin ìkẹta, ó ní ẹ̀yin tó tiẹ̀ jẹ́ wípé ẹ̀ tiẹ̀ mọ̀ ń tán pè láàánú,
The third fellow, you don't even know what is called mercy.
péjẹ́ pọ̀ pé bóyá ẹ̀ tiẹ̀ lẹ́tọ̀ọ́ sí, ẹ̀ tiẹ̀ gbọ́ rí, ẹ̀ mọ̀ wúlò ẹ̀.
Thought to talk of, you have never heard of it before.
Olúwa ń dúró dè yín báyìí, ó fẹ́ fi àánú hàn yín.
The Lord is waiting for you today. By mercy, I want to show you mercy.
Mọ́ wàá gbàgbé o, nípa àánú yìí ó ní Jésù fi wá sáyé.
Don't forget, by this mercy, Jesus came to the world.
Nípa àánú yìí ló ṣe wá ṣiṣẹ́ ìràpadà wa.
Through this mercy, He came for our redemption.
Tí ò bá ní àánú yìí, kò sí ní tá a ṣe láyé tá a fi wọ́ọ̀tì Jésù.
If not for this mercy, there is nothing we are doing in this world that will worth mercy.
Àwọn tó bá wá gbàgbọ́, àánú ipa mẹ́ta kan ń bẹ fún wọn.
And those that believe Him, there are three stages of mercy for them.
Number one, àánú wípé wọn ò ní ṣẹrú ayé mọ́, ó wà fún wọn.
Ìkíní, the mercy that they will not be slave in the world is for them.
Number two, àánú wípé kò sí ogun tí ó dìde fún wọn tí ó borí wọn mọ́, ó wà fún wọn.
Ìkejì, the mercy that there is no battle that will overcome them is for them.
Number three, àánú wípé wọn ò ní jìyà lẹ́yìn ayé búburú yìí, ó tún wà fún wọn.
Ìkẹta, the mercy that they will not suffer after this earthly world is for them.
Bí ìwọ náà bá ń fi àánú yìí, darapọ̀ mọ́ wa nínú ìsọjí ìlálẹ́ yìí.
If you too want this mercy, join us in the revival and vigil and receive Jesus as the Lord and Savior, so that the door of mercy will be opened unto you.
Gba Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ, kí ilẹ̀kùn àánú ńlá kó sì ṣí fún ọ, yóò sì dára fún ọ.
I shall be well with you.
Mo tún gbàdúrà fún ọ lẹ́ẹ̀kan sí.
I pray for you one more time.
Bí Olúwa ti bẹ tí ẹ̀mí ẹ̀ sì wà, bí ìran rẹ kì í bá ráàánú gbà láyé, àánú yóò sọ̀rọ̀ lórí rẹ.
As the Lord liveth and His Spirit lives, if your generation is not receiving mercy before, mercy will speak on you.
Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
It is settled.
Thank you, God bless you.
Ẹ ṣé kí Ọlọ́run kó bùkún yín.
Lẹ́ẹ̀kan sí mo tún kí yín káàbọ̀.
One more time, I greet you.
Ohun tó ní ni pé kó máa share message yìí.
What you actually need is to share this message.
Tí wọ́n bá ń sọ ẹni tó ràánú gbà
If they mention someone that received mercy, by the grace of God, we can say we receive mercy.
pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, a lè sọ pé àwa ràánú gbà. Pàtàkì inú igbó níbi tá a wà yìí.
Especially this place we are is in the bush.
Ẹni bá ràánú gbà kò síbi kan tí ò ní wọ̀, ibi á dìlú.
Where anyone that received mercy, wherever he stepped to, that place will turn to his city.
Àkémi tó sọ̀rọ̀,
Before I talk, share this message, share it 20 times, and invite 20 people.
share message yìí, share ní 20 times, invite 20 people. Bí o ti ń ṣe bẹ́ẹ̀, ọ̀run àánú máa ṣí fún ọ.
And as you're doing this, the heaven of mercy shall be opened unto you.
Mo fẹ́ kí wòlíì Ọlọ́run yìí, mo fẹ́ kó pe àdúrà méje náà, kí wọn náà dẹ̀ máa gbà tọkàntọkàn.
I want the prophet of God to call 7 prayer points and begin to pray wholeheartedly.
Àdúrà méje kí wọn náà gbà tọkàntọkàn.
7 prayer points. And you too, you pray.
Bọ̀rí kó share 20 times, invite 20 people.
But make sure you share the message 20 times and invite 20 people.
Bí o ti ń ṣe bẹ́ẹ̀, ìrànlọ́wọ́ aláìléèyàn
And as you're doing that, mercy help of no one will locate you, and you receive mercy.
ó máa jáde sí ọ, wàá dẹ̀ ráàánú gbà. Yes.
Títí di àkókò yìí ní ọ̀run kún fún oore àti àánú.
Till this moment, heaven is filled with goodness and mercy and is looking for someone to receive it.
Ó sì ń wá àwọn tó fẹ́ gbà á. Ó ké orúkọ Jésù bí àrá bí tó wà yẹn.
You call the name of Jesus Christ like thunder wherever you be.
Lẹ̀kùn àánú Èyí tó tì mọ́ àwọn aṣáájú nílé wa.
The door of mercy that is shut against those who have gone before me, my family, that says we children will suffer alongside.
Ṣé wàá sọ wípé àwọn ọmọ ó jẹ nínú ìyà rẹ̀? Olúwa o, àánú orí àgbélébùú jẹ́ kó ṣí fún mi.
Lord, mercy on the cross, let it open the door for me.
Ó yá gbàládùá mi tó lẹ̀kùn àánú èyí tó tì mọ́ àwọn aṣáájú tí wọ́n sọ pé yóò ran àwọn ọmọ wọn.
Pray that prayer wherever you be. The door of mercy that have been shut against my lineage, that say is going to affect the children.
Àánú orí àgbélébùú ó yá ṣí, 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 ṣí fún mi, ṣí fún mi.
Mercy on the cross. Open it, open it, open it, open, open, open it for me.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
For in Jesus' name I pray.
Ẹ pọ orúkọ Jésù mi jẹ́.
Call the name of Jesus Christ wherever you are.
Èpè táyé ṣẹ́ fún mi tí àánú fi ń sá fún mi.
The cause that have been placed on me, that makes men to flee away from me.
Ọ̀rọ̀ òdì tó tẹnu ọmọ ènìyàn jáde tí àánú fi ń sá fún mi.
The negative words from people that makes men to flee away from me.
Orúkọ Jésù ó yá yí èpè dànù.
Name of Jesus. Turn away the curse.
Sọ ọ̀rọ̀ òdì di asán. Ó yá àdúrà bẹ́ẹ̀.
Turn away the negative thoughts.
Orúkọ Jésù, èpè táyé ṣẹ́ fún mi, ọ̀rọ̀ òdì tó tẹnu ọmọ ènìyàn jáde sí mi tí àánú fi ń sá fún mi.
Prayer in the name of Jesus Christ. The negative thoughts, the negative words and curses that have been placed on me that makes mercy to be taken away from me. The blood of Jesus and the name of Jesus, take it away.
Orúkọ Jésù, yí èpè dànù. Sọ ọ̀rọ̀ òdì di asán.
In the name of Jesus, take it away.
Fún àdúrà Jésù Olúwa wa.
For in Jesus' name I pray.
Ẹ jẹ́ ká wá sọ fún Ọlọ́run.
Let's tell it to God.
Olúwa, kí ni àṣìṣe mi tí èṣù fi mí sùn lé lórí tí ò jẹ́ kí n tọ́ sí àánú?
Lord, what is my mistake that the devil has been accusing me of, that does not allow me to fit for mercy?
Májẹ̀mú tó gbé Jésù lórí àgbélébùú, ó yá káńsù ẹ̀ lónìí.
The covenant that takes Jesus to the covenant. We say cancel it today.
Àṣìṣe mi tí èṣù fi mí sùn lé lórí tí ò jẹ́ kí n tọ́ sí àánú, májẹ̀mú orí àgbélébùú ó yá káńsù ẹ̀.
My mistakes that the enemy have been accusing me of, that does not allow me to receive mercy. The covenant of the cross. Cancel it today.
Ó yá àdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, gbogbo àṣìṣe èyí tí èṣù fi mí sùn lé lórí tí mi ò fi tọ́ sí àánú, májẹ̀mú orí àgbélébùú ó yá káńsù ẹ̀.
Every mistake of my mistakes that the devil is accusing me of, that does not allow me to fall for me. The covenant of cross, cancel today.
Ó yá káńsù ẹ̀. Ó yá káńsù ẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
For in Jesus' name I pray.
Ìkẹrin rèé, lórí àga àánú níbi tá a ti lé mi bọ́ọ̀lẹ̀.
This is the fourth one. On the chair of mercy that have been sent away.
Ẹ sọ pé àánú tó jí Jésù dìde ó yá gbé mi padà síbẹ̀.
You say mercy that resurrected Jesus Christ. Say, take me back there.
Ní orí àga àánú tá a ti lé mi bọ́ọ̀lẹ̀, ẹlòmíín fìrè pìtàn ni.
And on the chair of mercy that my life has been sent away. Some people are just declaring the past goodness.
A ní nígbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, bí Nàìjíríà ti ṣe rí, àwọn tó ń kọ́lé òye kọ́lé.
You say, why Nigeria is Nigeria? Even at this time of Nigeria, those that are building houses, they are building it.
Bí Nàìjíríà ti ṣe rí, àwọn tó ń ṣe rere òye ṣe rere.
Even at this present day of Nigeria, those that are doing goodness, they are doing goodness.
Ibi tá a wà yìí kò tí ì pé ọdún kan tí wọ́n bẹ̀rẹ̀.
Where we are, it's not up to a year that we started the place.
Bí èèyàn bá rí nǹkan tó wà ń bì, á mọ̀ wípé àánú ló ṣiṣẹ́ lórí àga àánú.
And if you see what is there, you will see that it's mercy that is working. On the chair of mercy, you have once been bank manager.
O ti jẹ́ bank manager rí, o ti jẹ́ ọ̀gá iléeṣẹ́ iṣẹ́ kan rí, ìwọ náà ti nílé iṣẹ́ rí.
You have once been a manager. You owned the company before, but right now, you have been feeding people before, and you are now begging.
Ṣùgbọ́n ní ìsinyìí, ìwọ tó ti ń bọ́ ènìyàn, ṣe ni ó sì ń tọrọ jẹ báyìí. Lórí àga àánú tá a ti lé mi bọ́ọ̀lẹ̀, àánú tó jí Jésù dìde o, dá mi padà síbẹ̀.
On the chair of mercy that have been sent away, mercy of resurrection, say, restore me back.
Ó yá àdúrà.
Prayer.
Orúkọ Jésù, lórí àga tá a ti lé mi bọ́lẹ̀, àánú tó jí Jésù dìde, dá mi padà síbẹ̀, dá mi padà síbẹ̀, dá mi padà síbẹ̀. Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
For in Jesus' mighty name I pray.
Ẹ kígbe, àánú tí ìyá mi ò ṣiṣẹ́ ẹ lẹ̀, àánú tí bàbá mi ò ṣiṣẹ́ ẹ lẹ̀, àánú tí wọ́n wá kiri tí wọ́n ò rí, Olúwa mú mi wọbẹ̀ nínú yàrá àánú tí ìyá mi ò, tí bàbá mi ò wọ̀.
Call the mercy that my mother did not work for, the mercy that my brother have not worked for, the mercy that they have been looking for. Lord, take me there. In the room of mercy that my mother have not stepped in, that my brother did not step in, he gone to a particular place.
Ó dé ìkóríta kan, Dáfídì ní ẹgbọ́n sí
Ó kọ́ ẹ mẹ́ta.
David says, is anybody remaining in the house of Saul that can have compassion on?
ẹnìkan kù nílé sọ èyí tí mo lè ṣàánú fún? Ẹnìkan wá sọ wípé mo mọ ẹnìkan bó tiẹ̀ jẹ́ pé arọ ni, ó wà ní ilẹ̀ àjèjì kan.
And someone said this, I know of someone that is a lame. He says in a foreign land.
Ọ̀pọ̀ Dáfídì ní ẹ lọ pè wá ní ilẹ̀ Ísírẹ́lì.
David says, go and fetch him. In the land of Israel,
Aláàlébù ara kì í bọ́ba jókòó.
a lame fellow cannot sit with the king.
Ká má ṣe wá sọ pé bọ́ba jẹun.
Not to talk of feeding with king.
A pa òfin yẹn rẹ́ lórí Mẹfibóṣẹ́tì.
And that particular law was cancelled.
Ẹ sọ̀rọ̀, Olúwa o, yàrá àánú tí ìyá mi ò wọ̀, tí bàbá mi ò wọ̀, tí ò sí tán rẹ̀ nílé wa, Olúwa fi àánú mú mi wọbẹ̀.
So, Lord, in the room of mercy that my mother did not step in, that my father did not step in, there is no history of such. Lord, by mercy, take me there.
Ó yá àdúrà.
Prayer.
Orúkọ Jésù, yàrá àánú tí bàbá mi ò wọ̀, tí ìyá mi ò wọ̀, tí ò sí tán rẹ̀ nílé wa, àánú mú mi wọbẹ̀, àánú mú mi wọbẹ̀, àánú mú mi wọbẹ̀. Fún àdúrà Jésù Olúwa wa.
Hear prayer for in Jesus' mighty name I pray.
Ẹ kígbe àdúrà yìí, pàápàá jùlọ ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run.
Cry or call for this prayer.
Mo dé ibi ìlànà, iyè mi ṣíṣí àdúrà.
Especially minister of God. I'm here yesterday and my understanding was open.
Àánú Ọlọ́run o, bá mi wá àwọn tí ó rẹrù ayé mi.
The mercy of God fetch me out those that will bear my burden.
Àánú Ọlọ́run o, ẹ má gbàgbé òwe Yorùbá kan.
Mercy of God. Don't forget analogy in Yoruba.
Ó ní bá a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí, bá a ò rẹ́ni gbẹ́kẹ̀lé.
Say if you don't have anyone to stand with, you'll be like a lazy. And if you don't have anyone to help us, it's a great war.
Iṣẹ́ ńlá nìyẹn o. Nígbà tá a ń gbọ́ ìtàn wòlíì Abíára, àtọjọ́ tí òyìnbó kan ti sọ wípé who is Abíára, tó sì gbé briefcase lé lọ́wọ́, bàbá ò padà wálẹ̀ dàkókò.
When we are hearing this history of our prophet Abiara, say the day that a white fellow says, who is Abiara? And he brought briefcase to him. And our father did not come down any longer.
Wòlíì Èsìkáyà àánú lórí gbà.
Even our Prophet Hezekiah received mercy.
Òyìnbó mi wálé àánú lórí gbà.
Prophet Obiwale received mercy.
Ẹ kígbe, Olúwa o, àánú Ọlọ́run o, wá àwọn èèyàn jáde tí ó ru ẹrù ayé mi.
Cry, Lord, mercy of God, search me out for some people that will bear my body.
Wá àwọn èèyàn jáde tí ó ru ẹrù ìpè mi.
Find me some people that will bear the body of my calling.
Ó yá àdúrà.
Prayer.
Orúkọ Jésù, orúkọ Jésù, àánú Ọlọ́run, wá àwọn èèyàn jáde tí ó rẹrù ayé mi.
Jesus. Wow. That wow.
Wá àwọn èèyàn jáde tí ó rẹrù ìpè mi.
That.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
For in Jesus' mighty name we pray.
Eléyìí tó parí ẹ̀ títí di àkókò yìí ní àánú ṣàwárí àwọn èèyàn.
This is the last one. To this moment, mercy is searching out some people.
Àánú ló ṣàwárí Olúwa lọ.
It's mercy that searched Oluwalo out.
Ẹni tá a mọ̀ ní ọlọ́kadà, ẹni tí wọ́n mọ̀ sí bíríkìlà, yí orubírísọ kẹ́kẹ́ yìí, ó rí, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àánú wá sọ di àwòrán fún gbogbo àgbáyé tó wọnú ẹ̀gàn tó sọ di ìlú wọ́n sọ pé títí gbogbo last week wọ́n sì wà nílùú òyìnbó.
We that we know that is a bike rider, is a bricklayer. I actually work in bricklayer and he did bricklayer. But that's not say mercy turning to be an image for the whole world. That turned to a wilderness and turned into city. And last week it was at overseas.
Ta ló lè sọ bẹ́ẹ̀ fún wọn níbi 30 ọdún sẹ́yìn?
Who can tell it? Like 20 years ago.
Ṣùgbọ́n lónìí àánú lànà síbi tí ò sí ọ̀nà.
But right now, mercy make a way for them.
Ẹ kígbe bí tẹ́ ẹ wà.
Cry where you are.
Ohun tí mi ò tọ́ sí, ohun tí ìwé mi ò gbé, ohun tí ọpọlọ mi ò gbé, ohun tí akitiyan mi ò gbé.
What I'm not worthy. What my certificate is not worthy. What my brain is not worthy of. What my strength is not worthy of.
Èmi náà ní mentality burúkú kan tẹ́lẹ̀ pé bẹ́ẹ̀ yẹn bá ṣe ṣiṣẹ́ tó ìní ó ṣe rọ́nà àbáyọ.
I have a mentality before that as you work, that's where you have breakthrough.
Mo wá ṣe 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 ṣe, kọ̀mọ̀sánà àbáyọ.
And I did it. There's no way out.
Ṣùgbọ́n gbàánú bẹ̀rẹ̀ sí rẹ́rìn díẹ̀díẹ̀, tó bẹ̀rẹ̀ sí súfèé díẹ̀díẹ̀ sí, mo wá rí wípé kì í ṣe nípa ipá tàbí agbára.
But when mercy began to come, and the actually coming, I see that it's not by strength, but by not by power.
Ohun tí ìwé mi ò gbé, tí ọpọlọ mi ò gbé, tí ìyá mi ò ṣe é lẹ̀, tí bàbá mi ò ṣe é lẹ̀, àánú ò yanjú ẹ̀ fún mi.
What my certificate do not, what my brain is not worthy, my mother did not do, my father did not do. Mercy, settle it for me.
Ó yá yanjú ẹ̀, gbé wá fún mi.
Settle it for me. Bring it for me.
Ó yá àdúrà.
Prayer.
Ohun tí ìwé mi ò gbé, tí ọpọlọ mi ò gbé, tí akitiyan mi ò gbé, tí ipá àti agbára mi ò gbé, àánú yanjú ẹ̀. Àánú yanjú ẹ̀.
Fún àdúrà.
Hear prayer.
Jésù Olúwa wa.
For in Jesus' mighty name pray.
Tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa àánú lẹ́ẹ̀kan,
When you're talking about mercy once again,
ara àwọn ọ̀rọ̀ agbára tẹ́ máa máa gbọ́ lẹ́nu nìyẹn.
these are the powerful words we'll be hearing today.
Kí ni àánú lẹ́ẹ̀kan sí?
What is mercy once again?
Tí wọ́n bá ń sọ pé nǹkan lẹ́ẹ̀kan
When they say something once again, once again, something once again, it shows that it has been shown to some people
sí, nǹkan lẹ́ẹ̀kan sí, ó túmọ̀ sí pé a ti fi hàn fún àwọn kan. Ohun tó ń sọ pé lẹ́ẹ̀kan sí yẹn,
that which is magnified once again.
ó túmọ̀ sí wípé àwọn kan ti rí gbà, àwọn kan ti wọnú ẹ̀,
It shows that some people have received it before, and some have stepped in there.
àwọn kan ti láyọ̀ ẹ̀,
Some people have understand, or they actually have the joy before.
àwọn kan ti ní ìrírí ẹ̀.
Some people have experienced it before.
Now tí a bá wá ń sọ̀rọ̀ nípa pé lẹ́ẹ̀kan sí, kí ni lẹ́ẹ̀kan sí?
Now, if you're talking about it, that once again, what is the meaning of once again?
Àánú.
Mercy.
Mo sọ pé máa share message, share 20 times, invite àwọn ènìyàn, 20 people.
I told you to share the message. Share it 20 times. I invite people, 20 people.
Àánú lẹ́ẹ̀kan sí, ó túmọ̀ sí pé Olúwa ti ṣe fún àwọn kan.
Mercy once again. It shows that the Lord has brought it for some people.
Ìdí nìyẹn tí mo ṣe ń rọ̀ ọ́ lónìí,
That's why I'm begging on the
kí wọn náà darapọ̀ mọ́ òun yìí.
that you join this word.
A fẹ́ ṣàánú fún ẹ.
Want to have mercy on you.
Ọlọ́run ti ṣàánú fún àwọn kan.
The Lord have had mercy for some people.
Ó ti ra ìgbà àwọn kan padà.
He has redeemed some people's season.
Ó ti ṣe ojú rere fún àwọn kan.
He has shown forth compassion on them.
Ó ti lànà fún àwọn kan.
And he has made a way for them.
Ó ti ṣàánú obìnrin onísun ẹ̀jẹ̀
He has had mercy on the woman of the issue of blood, where all hope is lost.
nígbà tí ìrètí ẹ̀ ti pin. Ó ti ṣàánú fún Bátóméù, afọ́jú yẹn.
He has mercy to Bartimaeus. He is a blind.
Ó ti ṣàánú fún.
He has a mercy on him.
Now kí wá níbi tí wọn náà ti ń retí ẹ̀?
Where is that particular place you are expecting mercy?
Ohun tá a bá ń sọ ni pé àánú yẹn lẹ́ẹ̀kan sí.
We say mercy once again.
Àánú lẹ́ẹ̀kan sí.
Mercy once again.
Ó máa mú àbùkù kúrò.
We take away reproach.
Àwọn tó ràánú gbà, àbùkù tánu ayé wọn.
Those that receive mercy, reproach was taken away from them.
Ọ̀rọ̀ agbára látẹnu mi àkọ́kọ́ ni tó jẹ́ ti àkọ́kọ́.
This is a word, powerful word from my mouth. There is the first of all.
Ẹ̀gàn tó ń béèrè Ọlọ́run rẹ̀ dà.
The reproach that is asking after you, God.
Ẹ̀gàn tó ń béèrè pé Ọlọ́run rẹ̀ dà.
The reproach that is asking after you, God.
Ẹ̀gàn tí ó ń béèrè pé Ọlọ́run rẹ̀ dà.
The reproach that is asking for your God.
Lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
And in the name of the Father, the Son, and the Holy Ghost.
Ẹ̀gàn yẹn kó parẹ́ lónìí.
That reproach is cancelled today.
Mo ní ẹ̀gàn tí ó ń béèrè pé Ọlọ́run rẹ̀ dà.
The reproach that is asking for your God.
Ẹ̀gàn tó ń béèrè pé Ọlọ́run rẹ̀ dà.
The reproach that is actually questioning the authority of your God.
Lọ́dọ̀ gbogbo ènìyàn.
From Before people.
Fún ẹ̀yin tí ẹ lè kọ́kọ́ rí àmín méje ṣe
For as many of you that can sound seven mighty amen, in the name of the Father, the Son, and the Holy Spirit, the report that is reproaching your God, as you are listening to this voice, and as you are sharing this message, and as you believe in it, that my God will have that mercy upon you.
lórúkọ Bàbá máa tiẹ̀ ẹ̀jẹ̀ tó béèrè pé Ọlọ́run ẹ̀dá yìí. Bí o ti ń gbóhùn yìí, bí o dẹ̀ ti ń share message, bí o dẹ̀ ti gbàgbọ́ nù Ọlọ́run mi ó yá kó ṣàánú yẹn fún wọn náà. Méje mo pe àmín ẹ̀yẹn.
I say your amen should be seven.
Àánú lẹ́ẹ̀kan sí ní pé ohun tí a ti ṣe fún àwọn kan.
Mercy one more time. That what some people have experienced, Mary, the mother of Jesus, he received mercy.
Maria, ìyá Jésù, ó rí àánú gbà. Àánú ni.
His mercy.
Òun nìkan kọ́ ni wúńdíá.
She's not the only
Virgin.
virgin.
Òun nìkan kọ́ ni wúńdíá nígbà yẹn tí àánú locate.
She's not the only virgin then in those days. But her mercy locates her.
Kì í ṣe Bátóméù
It's not only Bartimaeus, the blind that was only there that day.
afọ́jú nìkan ni ó wà lọ́jọ́ yẹn. Nítorí pé ibi tí Bátóméù wà,
Because the place that this man was
ibi tí ọ̀gọ̀rọ̀ ènìyàn máa ń lọ sí ni.
is a place that multitude normally go there.
Tó jẹ́ pé àwọn èèyàn gidi máa ń gbabẹ̀ kọjá.
And a good people pass through the place.
Náà táwọn èèyàn gidi bá ti ń gbabẹ̀,
Now, wherever a good people are passing, when good people are passing by,
tí àwọn èèyàn gidi bá ń kọjá bẹ̀, ó túmọ̀ sí pé àwọn aláìní máa wà bẹ̀.
it shows that the beggars will be there.
But out of beggars tí wọ́n wà bẹ̀ yẹn lọ́jọ́ yẹn, ó fún ara ẹ̀ gbé ìgbésẹ̀.
And out of beggars that was there then, he took a step for himself.
Ìyẹn ni pé ó ń pòǹgbẹ fún àánú.
He asked for mercy.
Èèyàn máa ń pòǹgbẹ fún.
You thirst for mercy.
Bí ó tilẹ̀ jẹ́ pé kì í ṣe gbogbo èèyàn láàánú wà.
Despite the fact that mercy is not for everyone, it was for some people, and for those that thirst after him.
Ó wà fún àwọn kan. Àti bí irú àwọn tó bá pòǹgbẹ, ẹ̀yin wo ló ń gbé àánú ń gbẹ?
How many of you are thirst after mercy?
Mo rán ọ̀rọ̀ jáde.
I send out word and authority follow with it.
Àṣẹ dẹ̀ tẹ̀lé. Gbogbo ẹ̀yin tí ò gbé àánú ń gbẹ.
As many of you that you are thirsting for mercy, as many of you that are thirsting for mercy, as many of you that are thirsting for mercy, as many of you thirsting for mercy, as many of you thirsting for mercy, drink the water of mercy.
Gbogbo ẹ̀yin tí ò gbé àánú ń gbẹ. Gbogbo ẹ̀yin tí ò gbé àánú ń gbẹ. Gbogbo ẹ̀yin tí ò gbé àánú ń gbẹ. Gbogbo ẹ̀yin tí àgbẹ̀ àánú ń gbẹ. Ó yá, ẹ momi àánú. Mo ní kẹ́ ẹ momi àánú.
Drink the water of mercy.
Mo ní kẹ́ ẹ momi àánú.
Drink the water of mercy.
Mo ní kẹ́ ẹ momi àánú.
Drink the water of mercy.
Àánú ó jẹ́ nǹkan tó jẹ́ wípé ayé tí ò bá ti ráàánú gbà, ayé aṣálẹ̀.
Mercy. A life without mercy is a land of barrenness.
Mo dórílẹ̀-èdè Jerusalem.
I go to Jerusalem.
Mo mọ̀ pé àánú nílùú yẹn rí gbà.
I noticed that they received mercy.
Bí òkúta ní gbogbo ilẹ̀ ibẹ̀.
Their land is actually stony.
Bí ó tiẹ̀ jẹ́ pé ní Nàìjíríà a ó sọ pé fertilizer náà ń lò.
And in Nigeria, we say they are using fertilizer.
But àwa tí ò lo fertilizer,
But we that doesn't use fertilizer, we have a good land,
tílẹ̀ wa dára, tàbí tá a ju fertilizer tó pẹ̀lú ẹ̀.
or we even use fertilizer with us.
Nǹkan kan gbomijé lójú mi lọ́dún kan.
Something actually took a tears from me some years.
10% Nàìjíríà ní gbogbo Israel.
10% of Nigeria is Israel.
Ìyẹn ni pé wọ́n á yọ ìdá 10 lásán
We can remove 10 of Israel in Nigeria.
ní population wọn. Wọ́n lè yọ 10 Nàìjíríà, Israel nínú Nàìjíríà.
10 of Israel. 10 of Israel in Nigeria.
But ọkùnrin kan lára wọn wá sọ pé wọ́n lè fìdí Nàìjíríà fún odidi ọdún 10 pé ká má ṣiṣẹ́.
And a man says, declared in Israel that they can feed Nigeria for 10 years.
Ṣé ẹ mọ̀ pé àwọn kan wà tí wọn ò ráàánú gbà?
Because there are some people that does not receive mercy.
Ilẹ̀ wa níbí,
Our own land here,
tí ẹyẹ bá yàgbẹ́,
if a bird actually defecates,
ata máa wù jáde nínú ìgbẹ́ ẹyẹ.
the seed of pepper will germinate, and we have seed, and we are suffering.
Ó dẹ̀ máa léso. Ebi dẹ̀ ń pa wá. But ilẹ̀ tó jẹ́ ilẹ̀ òkúta, ọ̀gẹ̀dẹ̀ á so kanlẹ̀ báyìí.
But a land that is stony, A banana will actually have an orange will have a seed, a fruit.
Ọsàn á máa fa igi ya. Kí ló fà á?
Why?
A bá ilẹ̀ yẹn dá májẹ̀mú àánú.
Then there is a covenant of mercy that has been placed on the land.
Igbó kì í wù ń bẹ̀ púpọ̀.
There is no multitude of grass there.
Kẹ́ ẹ lè mọ̀ pé desert ni.
So that you know that the place is desert.
Ẹ̀gàn tó yàtọ̀ sí desert.
A wilderness is different from desert.
Ẹ ò ṣe ẹ ṣe wilderness àti ẹ jẹ́ ká yà sọ bẹ́ẹ̀ náà, òyìnbó yẹn náà ó jọra.
A forest.
But ẹ̀gàn ó yàtọ̀ sí desert.
A forest. Forestry Forestry is different from desert.
Desert, igbó kì í wù ní desert.
Desert, there is no green nature in desert.
Tí igbó bá máa wù ní desert,
Even if there is the plant,
àwọn igbó tí ò kì í nítumọ̀.
there will be a bush that is not meaningful, they are not useful.
But ẹ̀gàn ẹ̀gàn
But a forestry,
nǹkan gbogbo nǹkan ọ̀gẹ̀dẹ̀ tó bá wà ńbẹ̀, àwọn kòkó tó bá wà ńbẹ̀, á mú ẹwà jáde, á mú ògo jáde, á tóbi.
the plantain that is there, the cocoa that is there, we have a beauty and glory, and they will be very, very fertile.
But desert, Nàìjíríà dàbí ẹ̀gàn.
But in the desert, Nigeria is like A forest that ought to bring a good fruit, and Israel can be typified to be a desert.
tó yẹ kó mú èso jáde. Nígbà tí Ísírẹ́lì dàbí desert. Ṣùgbọ́n àánú gbéra níbìkan.
But mercy stepped in a place and worked powerfully.
Ó ṣiṣẹ́ agbára kan. Gbogbo ẹ̀ tí yèyí ṣe.
As many of you that you understand is open, and you can say amen powerfully.
Tí ẹ rí àmì agbára Mo sọ lórúkọ Ọlọ́run
I declare in the name of the Lord of Israel.
Òǹgbẹ àánú tó ń gbẹ ọ yẹn.
The thirst of mercy that you have, receive the water of mercy.
Ó yá, gba omi àánú. Gba omi àánú.
Receive the water of mercy.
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 Àánú lẹ́ẹ̀kan sí.
Mercy. One more thing.
Obedi Ódómù àánú lórí gbà.
Obed-Edom received mercy.
Àpótí tó pa àwọn oníwà mímọ́.
The ark that killed the righteous.
Àwọn tó mojú àpótí ẹ̀rí.
Those that actually know the ark of covenant, they are not the one that sin.
Àwọn kan ló dẹ́ṣẹ̀. Wọ́n fẹ́ ran àpótí lọ́wọ́.
They want to help the ark of covenant, but they were killed.
Àpótí lù wọ́n pa. Nà wọ́n wá ní pé ta ni ikú kàn.
Say, who is next to die?
Ẹ jẹ́ a gbé lọ ilé aláìsàn yẹn.
Let's take it to the sick land.
Ẹ jẹ́ a gbé lọ ilé aláìní yẹn.
The house of the needy.
Ẹ jẹ́ a gbé lọ ilé ẹni tí ò ní.
To the house of the one that He that is taken and doesn't have anything.
Ẹni tó rùn, ẹni táyé ẹ̀ ti bàjẹ́ kọjá. Tó bá kú kó kú.
If he die, let him die.
Ẹ tẹ́ bá tiẹ̀ mọ́ wọ́n ní kí ni ẹ̀ lórúkọ rẹ̀? Obedi Ódómù.
Obedi
Ara
Ara Obedi ara
Ara Édómù.
Obed of Edom.
Ara Gátì náà ni.
Is from Gath.
Ara ẹ̀yà Gátì náà ni.
He's part of Gath.
Ara ẹ̀yà ìdílé ibi Gòláyàtì ayé ọjọ́ yẹn.
He's part of the What can we do?
Dáfídì wá wò pé kí ni ká ṣe báyìí? Ta ni ikú kàn?
Who is next for death?
Ta ni ikú kàn?
Who is next for death?
Ẹ jẹ́ a gbé àpótí ikú yìí.
Let's take this ark.
Ọ̀tẹ̀ mọ́ gbàgbé o.
But don't forget, what they thought is ark of death is the prayer of God.
Ohun tó rò pé àpótí ikú yẹn. Ìwà láàyè Ọlọ́run ni. Kí náà ń pè ní àánú yẹn gan?
What is mercy?
Àánú ni ìwà láàyè Ọlọ́run.
Mercy is the presence of God.
Gbogbo ẹ̀ tẹ́ rí ìwà láàyè Ọlọ́run.
As many of you that you have not received the presence of God, you that you have not received the presence of God, many of you that you have not enjoyed God, from today, go and receive the presence of God.
Gbogbo ẹ̀ tẹ́ rí ìwà láàyè Ọlọ́run. Gbogbo ẹ̀ tẹ́ òjò Ọlọ́run. Láti òní lọ. Bóyá ẹ lọ rí ìwà láàyè Ọlọ́run. Ìwà láàyè Ọlọ́run àpótí ẹ̀rí.
The presence of God is the ark of covenant.
Ọlá Ọlọ́run jíjẹ ní àpótí ẹ̀rí.
And when you enjoy the presence of God, is the ark of covenant.
Ìgbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí àpótí ẹ̀rí ń gbè wọ́n níjà.
When the ark of covenant is fighting for the people of Israel, they don't remember Obed-Edom.
Wọn ò rántí Obedi Ódómù. Wọn ní ká lọ gbé àpótí sí Obedi Ódómù.
They did not say they should give it the ark of covenant.
Nígbà tó ń jọlá ẹ̀.
But when they are enjoying, but when mercy stepped out of the ark of covenant, and mercy kills some people, say, who is next to that?
Ṣùgbọ́n nígbà tí àánú ṣí kúrò lára àpótí, tí àánú tó lu àwọn kan pa. Wọ́n wá lè tọ̀ ẹ̀jẹ̀ ìta ní ikú kan. Ọba ilé ọba náà dẹ̀ gbà àpótí bọ̀ tẹ́lẹ̀.
And they are taking the ark of covenant to the king's house before.
Ọba ní ilé mi kọ́ ló kàn.
Say, no, it's not my house.
Torí pé Dáfídì ò fẹ́ kú.
Because David don't want to die.
Wọ́n ní ká gbé lọ ilé aláìléèyàn.
Take it to a place of nobody.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ní ipò àìléèyàn.
As many of you that are in the position of nobody, as many of you that you are in the position of nobody, I speak as the prophet.
Gbogbo ẹ̀yin tí ayé rò pé ò léèyàn. Mo sọ bí wòlíì. Àpótí àánú.
The ark of mercy will step into your house.
Ó yá kó wọlé ẹ lọ. Àpótí àánú.
The ark of mercy will step into your work.
Mo ní kó wọ iṣẹ́ rẹ. Nígbà gbedébẹ̀ ọ̀run fàya nítorí ọkùnrin kan.
When it got there, heaven was set loose because of a man.
Nítorí ọkùnrin kan.
Because of a man.
Gbogbo ẹ̀yin tí ayé rò pé ó ti tán fún.
As many of you that the people of the world have right off, that they are expecting your day of death, and that they want to kill you, mercy work for you.
Gbogbo ẹ̀yin tí ayé retí ọjọ́ ikú yín. Gbogbo ẹ̀yin tí ayé fẹ́ gbẹ̀mí yín. Àánú kó ṣiṣẹ́ fún yín. Kí ni mò ń sọ yìí?
What am I saying?
A ò lè sọ̀rọ̀ lórí ẹ̀ tán.
We cannot finish it.
Ṣùgbọ́n ìdí ní pàtàkì nìyẹn.
But that's the reason that I want you to be in the program tonight.
Tí mo ṣe ń fẹ́ kó wà nínú ìpàdé ìlànà. Ó máa lágbára lónìí.
It's going to be powerful.
Tó bá ń gbọ́ àwọn messages tó ń jáde lẹ́nu àwọn ikọ̀ tó tún jáde lẹ́nu mi wàá mọ̀ pé a mọ nǹkan tó ń pè ní àánú.
If you are listening to messages that is coming from the servant of God and it's coming from my mouth, you will see that we know what the mercy.
Lòkun rí gbà, ọ̀sán rí gbà.
It's mercy that the sea received and the ocean is lacking.
Ó túmọ̀ sí pé a lè bí ọmọ ìyá méjì.
Then we testify that the children of the same parents,
Kí àánú sọnù nínú ayé Táyé.
Taye will lose mercy and Kehinde will receive mercy.
Kí Kẹ́hìndé dẹ̀ ráàánú gbà. Àánú lè sọnù nínú ayé ìyá èèyàn.
Mercy can be missing in the life of the mother, and the children will receive mercy.
Kí ọmọ dẹ̀ ráàánú gbà. Tí àánú bá gbẹ.
If you are thirsty for mercy, let's meet in this program.
Kí á pàdé ní program. Ó ti bẹ̀rẹ̀ láti ìjẹta.
It has started 3 days ago, but in this auditorium, the Spirit of God says we are going to anchor the vigil at Ajah at Ogombo.
Nínú auditorium ẹ̀mí Olúwa sọ fún agbára tí gbọ́dọ̀ ṣiṣẹ́ ní ìlú Àjà Ògùn. Tó bá ń wọlé wò ta lọ́hùn.
If you are observing that place, you see that people have been coming here.
Wàá rí pé àwọn èèyàn ti ń dé bí báyìí. Wàá rí pé ètò gan ti ń tò báyìí.
You see that things are going on for the powerful work that is going to happen tonight
Fún ìpàdé alágbára yẹn. Èyí tó máa ṣẹlẹ̀ ní alẹ́ yìí ní Àjà Ògùn.
at Ajah at Ogombo.
Ibikíbi tó bá ti ń bọ̀.
Wherever you are coming from, when you get to Abraham Adesanya, round the big roundabout, where the Status of the fish face.
Tó bá ti di Abraham Adesanya. Roundabout ńlá yẹn. Ibi tí ẹja yẹn kọ ẹnu sí. Ẹ rí ẹja ńlá kan ní roundabout yẹn.
You see the status of a fish.
Tó bá yà sọ pé Abraham Adesanya ní o lọ ní Àjà, wàá rí ẹnu ẹja ńlá báyìí.
When you say you are going to Abraham Adesanya at Ajah, you will see a status of fish.
So ibi tẹnu ẹja yẹn kọ ẹnu sí.
The status of the fish where it's pointing to, there is bike riders, Marwa is there, bus is there.
Àwọn ọ̀kadà wà ńbẹ̀, márúwá wà ńbẹ̀, bọ́ọ̀sì wà ńbẹ̀. Sọ fún wa pé Àjà ló ń lọ sí, pé o lọ sí Ọ̀gọ̀ǹbọ̀ ní Báòkú Estate, wọ́n á gbé ọ débi.
Say you are going to Ogombo. At Baoku Estate, they will take you there.
Wàá tẹ̀ tí máa rí àwọn ọ̀gọ̀rọ̀ èèyàn tí ó mọ̀ bọ̀.
You will see people tripping in,
Wàá dẹ̀ tí máa gbọ́ ìró àwọn instrument tí ó mọ̀ sọ̀rọ̀.
and you will hear our instrument talking.
Wàá ti rí àwọn pósítà kéékèèké.
You will see little, little posters, and all these men of God, they will be here.
Gbogbo àwọn bàbá bàbá wọ̀nyí àti jù bẹ́ẹ̀ lọ máa wà ń bí lónìí. Àwọn akọrin ẹ̀mí oríṣiríṣi
Even the gospel artists, they have been coming, they have started 3 days ago, right from Akure.
wọ́n ti wọlé láti jẹ́ta láti ìlú Àkúrẹ́. Evangelist Ọmọ Adániwáyé ti wà ń bí láti àná.
Our evangelist Omadaniwaye is here.
Lady Evangelist Yẹmí Adéọlá ti wà ń bí.
Lady Evangelist Yemi Adeola is here.
Aládé Wúrà Ẹ̀jẹ̀ Jésù máa débí lálẹ́ yìí.
Aladewura Ejejesu will be here today.
Esther Ìgbẹ́kẹ̀lé máa wọ bí lálẹ́ yìí.
Esther Igbekele is coming tonight.
So ó máa lágbára púpọ̀ lálẹ́ yìí.
It's going to be powerful tonight.
Ẹ ti rí wòlíì Ọlọ́run láti Ìkòyí.
You have seen the prophet of God from Ikoyi.
Ẹ ti rí àbúrò Ìyábọ́lá rẹ gangan.
You see the younger brother of Mommy Bola.
Ẹ tún rí orin náà lónìí bákan náà.
You will see song here today.
Ẹ rí ọ̀gọ̀rọ̀ àwọn ẹni ìpè Ọlọ́run ní Báòkú Estate ní Ọ̀gọ̀ǹbọ̀ ní ìlú Èkó níbí.
You will see the call of one of God about Estate at Ogombo at Lagos here.
Gbogbo ẹ̀yin tẹ́ wà ń Bàdágìrì, ẹ̀yin tẹ́ wà ń Ṣàgá, tí ẹ ò ráyè lọ́jọ́ mẹ́tẹ̀ẹ̀ta tẹ́lẹ̀, o ní oore ọ̀fẹ́ ọjọ́ mẹ́ta tó kù yìí, Saturday, Sunday, but lónìí ìṣọ́ òru ni.
And many of you from Badagry, you from Shaga, that you know you have not been coming 3 days ago. You have the privilege of this remaining 3 days, Saturday, Sunday. But today is a vigil, and it's a coming.
Tó o bá ń bọ̀ wá, rí i pé o mú ápù kan dání.
Make sure you come with an apple.
So a ń ta fún ẹ ń bí o, ra ápù kan dání gẹ́gẹ́ bí ìtọ́ni ẹ̀mí mímọ́.
We don't sell apple here. Come by yourself with your apple. According to the leading of the Holy Spirit.
Máa bọ̀ pẹ̀lú ápù ẹ, kó o gbé omi àdúrà ẹ dání.
Come with your own apple. Come with your water.
Tó bá ti ń bọ̀, ẹgbẹ́ ìtẹ́ wà ní Ẹ̀pẹ́, ẹ̀tẹ́ wà ní Ìjẹ̀bú-Òde tẹ́ ń gbọ́, aago 10 ní ìpàdé àdúrà ẹ̀ máa bẹ̀rẹ̀.
And as you come in, are you there from Epe? You as Ijebu Ode listen to us. The program will commence by 10 p.m.
Á dẹ̀ parí ẹ̀ sígbà tó Olúwa bá wí.
and we'll round it up.
Tá a bá wá parí ìyẹn tán, tó bá wá tún di ọ̀la nírọ̀lẹ́ ọ̀la bákan náà, á ṣe tìrọ̀lẹ́ ọ̀la.
When the Lord, after that, tomorrow evening, and we're going to anchor it.
Tó bá tó wá di ọjọ́ Sunday, á tún wá ṣe program ní Sunday yẹn gẹ́gẹ́ ní òwúrọ̀ àánú ti ìlú Èkó, nítorí pé ìlú Èkó gangan ní òwúrọ̀ àánú ti bẹ̀rẹ̀.
On Sunday, then we'll do the program on Sunday. And that is Morning of Mercy of Lagos. Because the Morning of Mercy actually started in Lagos.
So ibi gangan tá a wá fẹ́ kó wá sí lélẹ̀ tó máa jẹ́ once in a month.
This is the place we want to bring it. And once in a month.
So but ní alẹ́ yìí, ṣọ́ọ̀rù yẹn á bẹ̀rẹ̀ láti agogo 10 alẹ́.
But tonight, the program will start 10 p.m.
Ó máa lágbára púpọ̀.
It's going to be powerful.
Mo retí ẹ mẹ́ o.
I'm expecting you.
Ọlọ́run àpòsù Àbábáọlá ó retí ẹnu pàdé àdúrà yìí.
The God of Apostle Babalola is expecting you.
Ọlọ́run bàbá mi Gideon Olúwalé ó retí ẹnu pàdé àdúrà yìí.
God of my father, Gideon Oduwale, is expecting you.
Ọlọ́run ìpè bàbá mi Ẹ̀sìnkáyà ó retí ẹnu ìpàdé àdúrà yìí.
The God of my father Ezekiah is expecting you there.
Májẹ̀mú orí òkè Ìkòyí ó retí ẹnu ìpàdé àdúrà yìí.
The covenant of the mountain of is expecting you.
Májẹ̀mú orí òkè àánú èlò níbi tí mo ti ń gbòjé ńgbà gbogbo, ó retí ẹ nínú ìpàdé àdúrà yìí.
The covenant of the mountain of mercy, where I'm living, is expecting you.
Àwọn ọ̀gọ̀rọ̀ ènìyàn ti wà bí tí mo sì ń retí ẹ nínú ibẹ̀.
There are a lot of people here, and I'm expecting you too.
Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà.
As the Lord liveth, every garment standing against mercy, fire will take it away from you.
Gbogbo aṣọ tí kì í jẹ́ kó rà láàánú yẹn, iná máa bó aṣọ yẹn kúrò lára. Jẹ́ kí bàbá yìí sọ̀rọ̀ àṣẹ márùn, kí bàbá yìí sọ̀rọ̀ àṣẹ márùn, ká dẹ̀ máa lọ láàrin ìṣẹ́jú kankan.
I want this our father to declare, and this our father to declare word of prophecy.
Ọ̀rọ̀ àṣẹ àkọ́kọ́ lélẹ́yìí.
Here is the first authority.
Ẹni tó wà láyé tó tilẹ̀kùn àánú mọ́.
The person living in the world,
Nítorí pé àánú pa ọba àwọn ńlá, àwọn ọba ńlá.
because mercy kills some great kings.
Torí pé àánú pa ọba olókìkí.
Mercy kills some famous kings.
Irú ẹnu bẹ́ẹ̀ ní pa àánú Olódùmarè.
Such fellow by the mercy of God will leave the world for you.
Ó yá kó jáde láyé fún ọ. Mo sọ eléyìí nígbà kejì.
I declare this second time, as the Lord liveth, that which you have been fed with in the dream, the one thing you have been fed in your dream, that shut the door of mercy against you.
Bí Olúwa ti bẹ tí ẹ̀mí ẹ̀ sì wà. Ohun tí ayé fún ọ jẹ lójú ọ̀run. Ohun tí a fún ọ jẹ lójú àlá. Tó tilẹ̀kùn àánú mọ́. Lọ́wọ́lọ́wọ́ bí mo ti ń sọ̀rọ̀.
Right now as I'm speaking, by His mercy I speak.
Nípa àánú rẹ̀ ni mo sọ. Òórùn ẹ̀ ó yá kó gbẹ lára rẹ̀.
The fellow of it get out of your body.
Ó kẹta lélẹ́yìí.
This is the third one.
Mo sọ tẹ́lẹ̀.
I prophesy that which the wicked one has taken away from you, that have been used to torment you, that have been used to make you cry, by His mercy, in the name of the Lord, mercy will claim it back for you.
Ohun tí àwọn ọ̀dájú ènìyàn gbà lọ́wọ́ ẹ̀. Tí wọ́n fi ń dá ọ lọ́rọ̀. Tí wọ́n fi ń pa ọ lẹ́kún. Nípa àánú rẹ̀. Lórúkọ Olúwa. Àánú kò gbà padà fún ọ. Gbọ́dọ̀ kẹrin lélẹ́yìí.
This is the fourth one.
Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Olúwa.
I declare in the name of the Lord, every covenant of no mercy that have been working with your life, that covenant is roasted by fire.
Gbogbo májẹ̀mú mọ́rí àánú gbà. Eléyìí tó ń bá yé rẹ̀ rìn kiri. Májẹ̀mú yẹn kó lana lórí rẹ̀ lónìí. Gbọ́dọ̀ karùn-ún lélẹ́yìí.
There's a fifth ordinance.
Ibi tí ìran rẹ̀ kì í ti rà àánú.
Where your generation have been denied mercy.
Ibi tí ìran rẹ̀ máa ń dé tàánú ìṣiṣẹ́ fún ọmọ.
Where your generation have been denied mercy, as from today, mercy begin to work for you.
Látòní lọ, àánú kó bẹ̀rẹ̀ iṣẹ́ fún ọ níbẹ̀. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀.
It is settled.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name I pray.
Àṣẹ lé àṣẹ, ẹsẹ̀ lé ẹsẹ̀.
Authority over authority.
Gbogbo àṣìṣe àwọn òbí rẹ, àṣìṣe ìwọ gangan tó sọ ọ́ sí àtìmọ́lé aláìláàánú, lórúkọ Jésù, ẹ̀jẹ̀ tá a ta sílẹ̀ ní Káfárì, ó yá kó káńsù ẹ̀.
Every mistake of your parents, the mistake of yours, that lock you up in the room of no mercy, in the name of Jesus, the blood of the shed of Calvary, cancel it.
Gbọ́ ló Májẹ̀mú àánú tá a bá ìyá rẹ dá, tá a bá bàbá rẹ dá, ìwọ tó rí àmì ṣe, lórúkọ Jésù kó torí ẹ bẹ̀.
Here today, the covenant of mercy that your mother have not been received, that your father did not receive, you that you are typing amen, will start from you.
Áńgẹ́lì àánú tíra rẹ ti sọnù látọjọ́ tó ti pẹ́, níbi gbogbo tí wọ́n wà báyìí, lórúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí wá ọkàn.
The angel of mercy that your generation have lost for yesterdays, wherever they are, they will receive it.
Gbogbo tíra rẹ jìyà fún, tí wọn ò dúró gbèrè rẹ̀, àti ohun tí wọ́n ṣiṣẹ́ fún, tó ò rí èrè rẹ̀ gbà, mo ṣílẹ̀kùn àánú fún ọ lórúkọ Jésù.
Everything your generation have suffered for, that they have not received the goodness, and that which you have worked for, that you never received goodness. I open the door of mercy for you in the name of Jesus.
Ó yá, lọ gba èrè ẹ̀.
Go and receive the good.
Ohun tí ènìyàn sọ jáde lẹ́nu tó sọ pé kò tọ́ sí ọ, ohun tí ènìyàn gbé ìgbésẹ̀ lé lórí nílé aláwo, nílé ẹlẹ́bọ, nílé aláàfáà, lọ́dọ̀ aládùúgbò òdì, tó sọ wípé ó di ayé àtúnwá kó tó rí nípa àánú.
That which the people have declared from out that is not what you are not worthy of. The one that people have taken step in the herbalist, in the herbalist, in the alpha place, and in clergy prayer place, that is another word that you receive it by the hands of mercy.
Mo sọ pé Éfrata, lẹ̀kùn ṣí, ó yá, lọ rí àánú yẹn lọ, àṣẹ́gun, ó dẹ̀ rí bẹ́ẹ̀.
I say everything, door be open, go and receive mercy. Authority follow. Settle.
Jésù Olúwa wa.
For until my pray.
Kí n tó gbàdúrà fún ọ, má gbàgbé lónìí, Àjà Lagos ní Ọ̀gànbọ̀, ibẹ̀ nípàdé àdúrà yìí ti máa wáyé ní aago 10 alẹ́ yìí títí di àárọ̀ ọ̀la.
Before I pray for you, don't forget today, Ajah Lagos at Ogombo. That's where the prayer place will be coming on. 10 p.m. till tomorrow morning.
Lẹ́yìn ẹ̀ ọjọ́ Sátọ̀dé and Sunday wàá tún nírọ̀lẹ́, ìrọ̀lẹ́ ní Sátọ̀dé, àárọ̀ ní Sunday, but alẹ́ yìí ó jẹ́ aago 10 alẹ́ yìí.
After that, Sunday evening and Sunday. Saturday in the evening and Sunday is the morning. But tonight is 10 p.m. tonight.
So ibikíbi tó bá ti ń bọ̀, tó bá ti dé Abraham Adesanya, sọ fún wọn wípé òun lọ sí Ọ̀gànbọ̀.
Wherever you're coming from, when you get to Abraham Adesanya, say that you are going to Ogombo.
So tó bá ti dé Ọ̀gànbọ̀ yẹn, béèrè bá òkú ẹ̀sìn, ibẹ̀ nípàdé àdúrà yẹn ló ti ń wáyé.
When you get to Ogombo, ask for Bao Estate. That's the place the prayer will be coming up.
Inú auditorium láti ṣèṣọ́ òru yìí.
And we are going to observe the vigil at the auditorium.
Alérò kò sì ti ń wọnú auditorium yẹn díẹ̀díẹ̀.
And you have been looking at the auditorium right now.
Ọ̀rọ̀ agbára àkọ́kọ́ lélẹ́yìí.
There's the first powerful word.
Omi àánú tó ti gbẹ ní ìran rẹ, ó yá kó torí ẹ bẹ̀rẹ̀.
The water of mercy that dried up in your generation will spring up again in your life.
Gbólóhùn kejì, ọwọ́ àánú tó ti kúrò nílẹ̀ rẹ, ọwọ́ àánú yẹn kó padà sílé yìí.
The second utterance is the hands of mercy that have stepped out of your family will come back to your family.
Ẹ gbọ́ ọ̀rọ̀ ìkẹta, áńgẹ́lì àánú tó ti ṣí lọ, tí èpè ti ṣí lọ, tí ẹ̀gún ti ṣí lọ, tí ẹ̀ṣẹ̀ ti ṣí lọ, mo sọ tẹ́lẹ̀ bí wòlíì, ó yá kó padà sílé yìí.
Hear the third utterance. The angel of mercy that have gone. Their cause have sent away. Their cause have taken away. Their sin have sent away. I prophesy as a prophet. We send it back to your family.
Gbólóhùn kẹrin lélẹ́yìí, yàrá àánú tí wọ́n ti lé gbogbo ìran yín jáde, tán ní kò sí kankan nù yín tó máa ráàánú mọ́, lórúkọ bàbá máa tiẹ̀ mọ́, torí pé ìwọ gbàgbọ́ nínú ìpè yìí, ó yá padà sí yàrá àánú.
The fourth utterance is the room of mercy that your generation have been sent away. That say no one of you will receive it again. In the name of the Father, Son, and Ghost. Because you believe in this calling, go and receive it.
Ìkarùn lélẹ́yìí o, mo sọ fún ẹ pé share message 20 times, invite 20 people láti lè wò nípa ẹ̀, kó o dẹ̀ sọ rẹ̀ nípa ẹ̀ fún wọn.
This fifth one, I declare, share this message 20 times and invite 20 people to actually be involved and declare it for them.
Mú irinṣẹ́ rẹ dání tó bá ń bọ̀, mú ápù dání, gbé omi dání tó bá ń bọ̀.
And if you are coming, come with your walking sticks. Come with apple. Come with your water.
Nǹkan tá a fẹ́ gbàdúrà lé lórí fún ọjọ́ 3 tó kù nìyẹn.
That's the place you want to pray for. That's the thing you want to pray for these days.
Gbólóhùn karùn-ún lélẹ́yìí, àánú tó máa ń jẹ́ kéèyàn ríran lọ́wọ́ gbà níbi tó ju ọjọ́ orí ènìyàn.
This is the fifth utterances. Mercy that will make one to receive help where it is more than your age.
Àánú tó máa mú kéèyàn ráàánú gbà níbi tó ti kọ ènìyàn tẹ́lẹ̀.
Mercy that will make one to be received where you have been rejected before.
Ó yá kó wọnú ayé ẹ lọ, yóò dẹ̀ dára fún ọ.
Step into your life. Shall be well with you.
Thank you. God bless you.
Oshe, God bless you.
Mo ń retí ẹnu pàdé àdúrà yẹn.
I'm expecting you in the program.
God bless you.
God bless you.
Thank you.
Finish me.